Ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nìkan, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kétékété. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọba, ètò ìjòyè, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ òun, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà òun, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni ààrẹ òpìtàn, ẹ̀yin gangan ni Lájí Abbas, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rò wa pé bóò ni ìtàn àti àṣà wa, bóò ni ogún àwọn baba ńlá wa, bóò ni òṣèlú wọ̀ọ̀kùn ní ojú ayé wa. Ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa o nígbàkigbà tá a bá pè yín. Yálà o, a fẹ́ sọ ìtàn ni, àbá fẹ́ ṣe ìwádìí ìjìnlẹ̀ kan ni, àbá fẹ́ lọ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni, tó ṣe yí pé digbí ilẹ̀ ń wà lẹ́yìn iṣẹ́ ọpọlọ tẹ́ sì ń dó yí pé àníṣe ogún àwọn baba ńlá wa kò ní torí èmi àti ẹ̀yin bàjẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore o bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹ́yìn fún wa. Bóyá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa o lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ni ètò kan tí a gbé kalẹ̀ kó máa jẹ́ ogún àti àjogúnbá fún àwa tòní, àwọn tọ̀la àti àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn wa láti ṣe àwárí ìtàn wa nílẹ̀ Yorùbá, ká sì má gbàgbé àṣà wa, Ìdí nìyí tó ṣe wípé káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń kan sáárá sí iṣẹ́ ọpọlọ, ni wọ́n ti ń gbé òṣùbà dàǹdẹ̀ fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ nípa ìtàn àti àṣà wa. Àkọ́kọ́ o, mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo tọmọdé tàgbà Ilé Ifẹ̀, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé níbi ojúmọ́ tí ń mọ́ wá. Ṣé àgbàgbé pé ní ọ̀sẹ̀ tó lọ iná ní àtàrí tá a kúrò ní Ìbàdàn tá a lọ síbi Ilé Ifẹ̀. Kò síbi méjì tí mo lọ sí Ilé Ifẹ̀ o, ọ̀dọ̀ ọba Lúrú tí ń ṣe àkọ́bí Ọ̀rànfẹ̀, ibẹ̀ la lọ nípa ọdún Ọ̀rànfẹ̀ tó ń lọ lọ́wọ́ ní Ilé Ifẹ̀. Ọdún yìí sì ń tẹ̀síwájú, ó di ogúnjọ́ oṣù yìí kó tó parí, kó tó parí. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọmọdé Ifẹ̀ àti àgbà Ifẹ̀ tí wọ́n gbà wá ní àlejò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ọ̀rànfẹ̀ ní Ilé Ifẹ̀ pátá. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀nìrìsà Ọ̀jájá, kábíyèsí o, mo sí fìlà forí adé o, mo sí fìlà forí adé, kábíyèsí bàbá mi Ọ̀jájá, mo sí fìlà forí adé o, mo sí fìlà forí adé. Mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì ní Ilé Ifẹ̀, ẹni ọ̀wọ̀. Mo tún dúpẹ́ o lọ́wọ́ bàbá mi, ọ̀gá mi nínú iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ àti ká sọ ìtàn, Ọ̀jọ̀gbọ́n Adébáyọ̀, mo dúpẹ́ o gidigidi gan lọ́wọ́ yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba àti ìjòyè àti àwọn bọ̀rọ̀kìnní tí wọ́n wá káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé gbogbo àwọn ọmọ Ọ̀rànfẹ̀ tí wọ́n wá pé àwọn náà wá bẹ̀lẹ́ wò ìgbà kọ́kọ́ tàwọn náà ní Ilé Ifẹ̀. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Lẹ́yìn yìnyín ká ní sèmí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí a ṣe alátẹ̀lẹ́yìn fún wa láti jẹ́ pé ká lè lọ sí Ilé Ifẹ̀ yìí. Nítorí wípé Yorùbá máa ní ẹnu ọ̀kọ́ ìròyìn. Ẹ ń bá bá wa dé Ilé Ifẹ̀, ìní ọmọ etí ń lọ ní Ilé Ifẹ̀. Ẹ jẹ́ wá gba bí ìwọlé sí ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà wa ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń bọ̀ wá gorí àpèrè, Adémọ́lá Adélékè. Ẹ̀ á jọ mú nǹkan lẹ̀ o. Nǹkan dáadáa lásìjọ múlẹ̀, kì í ṣe nǹkan aburú. Tí tèmi ni pé kí n máa pe gómìnà wa Adémọ́lá Adélékè ní gbogbo ìgbà yìí pé ìpínlẹ̀ Ọ̀ṣun ibùgbafẹ́ ìhun tourism, ẹ̀já mú lọ́kùnkúndùn, ẹ̀já mú lọ́kùnkúndùn. Nǹkan pọ̀ ní Ilé Ifẹ̀ o, nǹkan pọ̀ ní Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ fúnra rẹ̀, tó bá ti ń dẹ́sẹ̀ wọlé Ifẹ̀, ibùgbafẹ́ ni. Tá a bá lè ṣe àmúlò bí Ilé Ifẹ̀ ṣe rí fúnra rẹ̀, ìwọ táwọn wọlé Ifẹ̀, onímọ́tò tó bá ti ń wọlé Ifẹ̀, ó yẹ kó ní tíkẹ́ẹ̀tì tí wọ́n máa já fún ọ pé o ti ń wọlé fún ìgbafẹ́ lọ́tọ̀, torí pé Ilé Ifẹ̀ fúnra rẹ̀ gan, owó tí Ilé Ifẹ̀ lè pa lóun nìkan ó tó ìpínlẹ̀ Ọ̀ṣun gbọ́ gbogbo bùkátà wọn. Tá a bá mójútó nǹkan ìgbafẹ́ ni o, tá a sì lè ṣàlàyé gbogbo nǹkan yékéyéké, tá a sì lè jẹ́ kí nǹkan ó yé èèyàn, tá a sì lè lo ọgbọ́n ìlàjú tòní. Kì í ṣe pé ká wá débẹ̀ kọ́ mọ́ wá rin sìn kọ́ mọ́ ṣe é rí o. Ìrọ̀ yóò kọ́ là ń sọ o. Ní Ilé Ifẹ̀, ojú mi mà rí tó nílé Ifẹ̀. Ohun ojú mi rí máa sọ ò, kàbìtì kàbìtì lọ̀rọ̀ aráyé. Àníṣe nílé Ifẹ̀, ohun ojú mi rí máa sọ ò, kàbìtì kàbìtì lọ̀rọ̀ aráyé. Orírun wa nílé Ifẹ̀, ìlú àṣà nílé Ifẹ̀, ìlú ìtàn nílé Ifẹ̀.
Ẹ jẹ́ á mójútó Ilé Ifẹ̀, bó o ní àṣà àti ìtàn wo sí ní parẹ́. Ẹ jẹ́ ń gbé bó ṣe ń lọ, ẹ jẹ́ ń kọrí sí Ilé Ifẹ̀, ẹ jẹ́ ń gbé yín délé Ifẹ̀ gangan ní tààràtààrà, ẹ jẹ́ ń gbé yín délé Ifẹ̀ kí n wá sọ ohun tí ojú mi rí àti tí mo mú bọ̀ ní Ilé Ifẹ̀ fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀, tí mo mú bọ̀ ní Ilé Ifẹ̀ fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ní Ilé Ifẹ̀. Ifẹ̀ o, ẹ ní bínú ni o. Nẹ́tíwọ̀kì ń dà wá láàmú. Ẹni tẹ́ ẹ bá mọ Adénúgà Michael àbíkílẹ̀ bàbá wa tó ní Glo, ẹ sọ fún wọn pé mo ní wọ́n káre o. 48 gig ní dátà mi tí wọ́n fà lọ lónìí. Wọn ò fún mi ní kìlọ̀ yìí pé ká tún bá a ṣe máa ń dọ́gbọ́n ṣe táàtò rà mọ́ tí wọ́n fi lè lọ. 48 gig ni wọ́n fi lè Glo fà lọ lónìí. Èyí tẹ́ ẹ bá ń gbọ́ mi káàkiri àgbáyé, tẹ́ ẹ bá lóun kẹ̀rọ Adénúgà lọ́wọ́, ẹni wọ́n dá dátà àárín òpìtàn tí wọ́n kó lọ padà o, torí wípé aníká tilé tiwa tẹnitẹni la fi ṣe. Àmọ́ wà jìbìtì ní bí Glo ṣe fá dátà mi lọ lónìí o. Ó yẹ ká ẹ fún mi ní ìkìlọ̀ ọjọ́ 7 yìí pé tá a bá fi lè lò àbí kára kún ẹ fà lọ, ẹ sì fà 48 gig lọ tán. Kí ló dé? Ọdún tá a ti ń lo dátà yín bọ̀, a ní dátà míì tá a fi máa ń ṣètò ju ẹ̀yin lọ. Tá a bá lo ẹlòmíì, iléeṣẹ́ míì, a kàn ló fún bákọ̀ọ̀bù ni. Ẹ torí ẹ̀ fún wa ní bónọ́ọ̀sì rí à torí ẹ̀ bínú. Àmọ́ ẹ wá fà 48 gig lọ Glo. Kódà o, Adénúgà, kò dá o, kò dá o, kò dá o. Ìdí nù tó ṣe pé nẹ́tíwọ̀kì tá à ń lò ní ìsìn ní fi ń paná. Torí Glo tá a ti fọkàn balẹ̀ sí páálọ̀ ẹ̀rí pa fẹ́ ṣètò láàárọ̀ tẹ́lẹ̀ àlè ṣètò. Glo mọ̀ dáadáa lọ́dọ̀ mi ibi tí mo wà yìí ṣe ní máa ń bẹ́ ẹ̀rí pé Glo la máa fi ṣètò tí è kọsẹ̀.
Àpèjì lẹ́yìn oníṣẹ́ àkùrí, aṣáájú ò gbọ́dọ̀ kú, àbàbàjà ò gbọ́dọ̀ kú ẹsẹ̀. Tètè ní àwọn ọ̀pọ̀lọ́ yìí ó mú lòdò náà gbẹ, ọ̀pọ̀lọ́ ojú mi kù ní ọmọọba tí ò ní kọ̀lá.
Ilé Ifẹ̀ kún fún oríṣiríṣi àwọn nǹkan ìyanu. Ilé Ifẹ̀ kún fún oríṣiríṣi àwọn àṣà. Ilé Ifẹ̀ kún fún oríṣiríṣi ìtàn. Ẹ bá ní Yorùbá ò ní tàn, ẹ bá lọ́mọ Oòduà ò ní tàn, ẹ bá lọ́mọ Aládé sẹ́sẹ́ fún ò ní tàn, ẹ bá lọ́mọ Ọ̀rànfẹ̀ ò ní tàn, ẹ bá lọ́mọ Olúòjé ò ní tàn, ẹ bá lọ́mọ Ọbàtálá ò ní tàn, ẹ bá lọ́mọ Òtù ò ní tàn. Àjẹgbẹ́ kò fẹ́ ṣe kí ni? Kò fẹ́ gbọ́tàn ni. Àwa la ní ìtàn, àwa la ní àṣà. Tẹ́ ẹ bá ń wojú agbègbè yín tẹ̀ ń wò mí.
Ọmọ àtàwọn owó lẹ́nu ọmọ Ifẹ̀ òye lágbo. Ó lè sùn ní fẹ́ nífẹ̀ẹ́ òòlù lókè tí wọ́n lè ní ọ̀rẹ́.
Adénúgà ò sì jọ́ kọ́ dá dátà mi padà. Àwọn gbàǹtí ẹ̀yọ̀ tí mò ń lò yìí ń lọ ń bọ̀ ní ń dákú dájí. Adénúgà, dá dátà mi padà, èyí tí mò ń lò yóò bá mi lára mu, ń dákú ń dájí ni.
Ọmọ aládé owó nífẹ̀ẹ́ ọ̀ọ́ni, ọmọ ọ̀kan tó dé ní mẹ́kẹ̀ẹ́ pààrọ̀.
Tẹ́ ẹ bá ń wojú agbègbè àwòrán tí mo lò, ẹ rí i pé àwòrán bàbá wa olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá ní Ìkẹ́nnẹ́ Rẹ́mọ ìní mo lo àwòrán wọn.
Ìjọra ń bẹ nífẹ̀ẹ́ ọ̀ọ́ni ayé níbi tí bàbá wa gbọ́rọ̀ ọ̀lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàdo èdè ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàdo èdè ń bẹ lọ́sìn ọ̀?
Awólọ́wọ̀ gbìyànjú púpọ̀ pé bò ní ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́.
Nílẹ̀ Ifẹ̀ òye lágbo, ó nílé ìná rẹ̀ tó tún wọ́n sí wọ́n wáyé ọmọ àtò pọ̀.
Nígbà tá a wà ní Western Region tílẹ̀ Yorùbá tá a dira wa mú tá a ń dákòóso orílẹ̀-èdè wa ṣe.
Ọmọ ọba tó nílẹ̀ lẹ́sẹ̀ omi ọmọ
Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pe gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé, àwọn tó mọ̀ nípa ìtàn, bó ṣe mójútó iṣẹ́ àgbẹ̀ tó mójútó ètò ẹ̀kọ́, ó wá pè wọ́n pa báwo ni ìtàn wo ṣe ní parẹ́, ọyẹ́ ẹ kóra yín jọ o. Ẹ wá ṣiṣẹ́ ìwádìí nípa ìtàn.
Mo kì í kì í mo kì í kì í ẹ̀yin ọmọ akáwọ́ owó.
Awólọ́wọ̀ bẹ̀ gbìyànjú kí Àgọ́ Ìrosùn, olórí burúkú ẹni òfò ọmọ Yíbò, kó tó wá dalẹ̀ Yorùbá rú, kó tó gba ìjọba, kó tó sọ gbogbo ẹ̀ pé ọ̀yá unity system, unity system, torí pé wọ́n mọ̀ pé àwọn ò lè dá nǹkan kan ṣe. Bí wọ́n bá kàwé nílẹ̀ Yíbò, wọ́n wálẹ̀ Yorùbá.
Kí wọ́n tó ba gbogbo ẹ̀ jẹ́.
Ṣàwérèbé tó ṣàwérèbé, wọ́n kẹ́yìn kò lé àlùfẹ́.
Gbogbo iṣẹ́ tí àwọn ọ̀jọ̀gbọ́n yìí ń ṣe ń bẹ ní fásitì Ilé Ifẹ̀.
Àjà gbọ́dọ̀ dúpọ̀
Ni mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Professor Tóyìn Fálọlá, tí wọ́n ṣiṣẹ́ ìwádìí, tí wọ́n gbé ìwé J.A. Àtàndá jáde, iṣẹ́ ìwádìí ayérayé tí wọ́n ṣe nípa ìtàn àti àṣà wa nílẹ̀ Yorùbá.
Ṣe gbogbo rẹ̀, wọ́n á kọ ẹ̀jọ́ inú, wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọ́n á ṣe ọ̀rẹ́dẹ̀ pírímù pírímù. Wọ́n ò lówó.
Ẹ bá ń sọ fún Glo ó dá data mi padà. Adénúgà, dá data mi padà o, dá data mi padà. Adénúgà, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí tí mò ń lò ọmọ ṣe ségesège o. 48 gig lẹ kó lọ o. Data tó yẹ kó tó mi ṣètò fún odidi ọ̀sẹ̀ 2 ilẹ̀ kó lọ yìí. Adénúgà, dá data mi padà.
Ọmọ aládé.
Bẹ́ẹ̀ ni Babátúndé, bẹ́ẹ̀ ni Adénúgà lọ́fàá o. Wọ́n kó data mi lọ ní o lójijì láàárọ̀, èmi ọ̀mọ̀, wọn ò sì fún mi ní kìlọ̀ pé kí n rà kún.
Ìlú àwọn akọni ní í ṣe ilẹ̀ òye lágbègbè tó ń Yorùbá ọmọ aṣòwò.
Awólọ́wọ̀ ṣiṣẹ́ ìwádìí jìnnà, ó gbé àwọn ọ̀jọ̀gbọ́n là pé bẹ́ẹ̀ ni ọ̀bá mọ ìtàn, yẹn ọ̀jọ̀gbọ́n olùwádìí, ẹ ṣiṣẹ́ nípa ìtàn.
Ilẹ̀ òye lágbè ọmọ òkúrú ilé Ifẹ̀.
Ṣé ìgbàgbé pé Awólọ́wọ̀ ló dá yunifásitì Ilé Ifẹ̀ sílẹ̀, tá a pàpà wá sọ di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì Ilé Ifẹ̀? Fásitì Ilé Ifẹ̀, iṣẹ́ Awólọ́wọ̀ ni wọ́n ṣiṣẹ́. Àfi ká dá dúró, kílẹ̀ Yorùbá dá dúró ká tó lè rí ògo wa lò padà.
Ìfẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbẹ́rọ̀ ọ̀lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàdo èyí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàdo èyí ń bẹ
Nígbà tí ìtàn dúró, ó yẹ ká mójútó nǹkan àṣà èyí tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like ètò, ẹ máa share rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ má jò ó ròyìn lójú ká ẹ tó máa tẹ like, ẹ máa like ẹ̀.
Àbú ìtẹ́lẹ̀ onífẹ́ àkùdé, ọmọ ọba tó nílẹ̀ lẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ń fẹ́fẹ́ ṣògbọ̀rọ̀ nígbà lórí tí ọmọ aṣòkò. Ẹ̀lẹ́ o.
Babátúndé ó ní Sparknet àbí kí lẹ pè ọlọ́dára púpọ̀, ọmọ lójú ibi tó lè dé. Ọlọ́run ó tó fún wa lówó á tó rà àìmọye modem òkè ọ wà lọ́hùn. Modem mélòó la ti rà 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 rà.
Ẹ̀rù jẹjẹ nífẹ̀ẹ́ òòrè, ẹni bá láwọn.
Tó bá dọ́dọ̀ wá ń bì, kò sí láburú ń bẹ̀, á tún rà á.
Mi ní tèmi, òògùn ojoojúmọ́ ẹni.
Àmọ́ ká má tẹ̀ra wa o, níbi tèmi wà o, mo mọ̀ gbádùn Glo, Glo, Glo Adénúgà, ọ̀dà púpọ̀ o. Àmọ́ wọ́n disappoint mi lónìí, wọ́n já mi nítàn mọ́, wọ́n fá data mi lọ. Glo ọ̀fá data mi lọ.
Àbú ìtẹ́lẹ̀ onífẹ́ àkùdé, aṣákẹ́tọ̀ gbọ́dọ̀ kú, àbàbàjà gbọ́dọ̀ kú ẹsẹ̀, tètè ní àwọn ọ̀pọ̀lọ́ yìí ló
Ẹ mọ̀ pé tẹnitẹni tàkísà tètàn.
Ọba tí ò ní kọ̀lá.
Nígbà tí n bá fi tiwálẹ̀, tí mo bá ń wo àwọn ará ilẹ̀ òkèèrè tí wọ́n gbó wa tẹ́, tí wọ́n kò lọ, tí wọ́n ò láǹfààní kankan tí wọ́n ṣe fúnlẹ̀ wa.
Ẹ̀jọ́ inú, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn aṣọ ọ̀rẹ́dẹ̀ pírímù pírímù.
Awólọ́wọ̀ gbìyànjú púpọ̀ láti má jẹ́ kí àṣà àti ìtàn wa kó parẹ́.
Ọmọ olówó ìṣẹ̀mbáyé kò sí.
Nígbà mo délé Ifẹ̀, mo wá rí i pé ibi tí Awólọ́wọ̀ fi Ilé Ifẹ̀ sí, ibẹ̀ nílé Ifẹ̀ wà dòní olónìí.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ bá yẹ ẹlẹ́sẹ̀ márùn-ún tó sẹ́yìn òkè sáyé nígbà tí orí òde àgbáyé jẹ́? Tó ṣe ní gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì o. Ọmọ aládé owó ọmọ
Lẹ́yìn ìgbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti lọ, ààrẹ nìkankan tó tún dìde tó lè ṣe bí Awólọ́wọ̀ mọ́, nítorí wípé agbára ò sí lọ́wọ́ ìjọba ilẹ̀ Yorùbá mọ́. Wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀, Àbújá làṣẹ ti ń wá.
Ọmọ aṣòwò.
Ìdí nìyí tèmi Ààrẹ Òpìtàn fi ń sọ wípé àfi ká padà sí regional system, àbí kí orílẹ̀-èdè Yorùbá ó dá dúró, àbí kọ́mọ Yorùbá tó ní àfojúsùn kó di ààrẹ, kó sì mọ ìgbésẹ̀ tí ó gbé tá a fi padà síbi tá a ti ń bọ̀.
Àìdúró bọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Ọ̀dà tí ò bá yé yín.
Ẹni tó dúró bọ́ba nífẹ̀ẹ́ Odò. Ẹni tó bẹ̀rẹ̀ bọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀kọ́ra.
Ẹ̀rí ọ̀rọ̀ àwa tá à ń pèpè fún orílẹ̀-èdè Yorùbá lónìí.
Bàbá wa gbẹ́rọ̀ ọ̀lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàdo èyí ń bẹ lápá ọ̀tún?
Ọ̀rọ̀ àwa tá à ń pèpè fún orílẹ̀-èdè Yorùbá lónìí, ó dàbí òjò rọ̀, ó kálukú wa múra àti lọlé. Àwa wà ní ibùdókọ̀, a wà ní ibùdókọ̀, èrò pọ̀ lọ bìbà, èrò pọ̀ lọ kánrin kése. Àwa rí mọ́tò kan tí ń bọ̀.
Àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́
Nígbà tá a rí ọkọ̀ tí ń bọ̀ yìí,
ọmọ aládé tó ń ṣẹ́ṣẹ́
Ọkọ̀ yìí bá bẹ̀rẹ̀ sí ní pariwo, "Èrò ẹ wọlé, èrò ẹ wọlé."
Ọmọ ajíwó tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀. Ọmọ olówó ìṣẹ̀mbáyé kò sí òkú òde. Orí àṣẹ nílé bàbá.
48 gig gan ni wọ́n kò Babátúndé. 48 gig ní Glo World kó lọ o lórí ẹ̀rọ mi, kìí ṣe rọ́ o. Táwọn náà bá ti wò wọ́n mọ iye tí wọ́n fà lọ. Ẹ̀ bá ń gbàdénúgà o.
Owó mi kò mí, bàtà kan jònà ní kúlẹ̀ olùfẹ́ wù mí.
Òòṣà tá ò bá lè gbè mí ṣe bí mo ṣe bá mi, Adénúgà ó kéré nínú ẹ̀tọ́ yẹ kó máa ṣe agbátẹrù tán Yorùbá. Gbogbo àwọn tẹ̀ ń fún làbáṣádọ̀ tẹ́ bá yín polówó, kí ni wọ́n ń ṣe? Iṣẹ́ ìwádìí wo ni wọ́n ń ṣe? Àtúnbínú.
Ẹgbẹ́ tó ṣàwérè pé.
Adénúgà, tá ò bá lè fún wa ní ìpolówó ọjà sì dá dátà mi padà. Owó mo fi rà á o, owó mo fi rà á, kò yẹ kó lè kó dátà mi lọ o. Dátà tó kó lọ 10,000 náírà ni.
Ọlọ́tí orúkọ yìí lọ́gbà mi ọ̀yọ́ ilé ilẹ̀kùn mẹ́rìndínlógún lolúfẹ̀ẹ́ owó yarí. Kọ́kọ́rọ́ ilẹ̀kùn wọn ṣe gbogbo rẹ̀. Wọn akọ ẹ̀jọ́ inú, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn aṣọ ọ̀lẹ̀lẹ̀ pírímù pírímù. Mọ̀ ń lọ́wọ́, mo ti sẹ̀ ọ̀rọ̀ sáyé, mo kò tó owó, mo kò tó ọmọ, mo sọ mọ́ ara lẹ́yìn ọrùn. Ọmọ olówó ìṣẹ̀mbáyé kò sí lè tó kò lé orí àtàkùn nílé bàbá tó bí ní lọ́mọ ọmọ Oòduà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bá tiẹ̀ ẹlẹ́sẹ̀ márùn-ún ló sáyé òkú sáyé nígbà tí orí kò dé àgbáyé jẹ́? Tó ṣe wípé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì ogun. Ọmọ aládé owó, ọmọ akágbọ́ owó rẹ̀ mọ́, ọmọ Ifẹ̀ òye lágbo. Ó fẹ̀sùn rìn nífẹ̀ẹ́ nípa òòlù. Lókè tí wọ́n rè ní ọ̀rẹ́ ilé ẹ̀kọ́ tó ọjọ́ kejì ilé Ifẹ̀, ìlú àwọn akọni ní í ṣe Ifẹ̀ òye lágbo tó bí òun Yorùbá ọmọ aṣọ.
Ó mà ṣe o, ó mà ṣe o, Adénúgà ò jẹ́ gbádùn mi dáadáa lónìí. Èyí tá à ń lò níṣe ní lọ ní bọ̀.
Ó yẹ ẹja tí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ òkú ilé Ifẹ̀, ọmọ aládé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọ̀kan tó dé fi méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òye, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Mo ní ọ̀rọ̀ àwa tá à ń pè fún orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation lónìí.
Láyé níbi tí bàbá wa.
Ọ̀rọ̀ wa dà gẹ́gẹ́ bíi kíni sẹ́ẹ̀.
Ṣé bí mẹ́jọ làkà?
Òjò rọ̀ tán, ẹ̀mọ̀ tójò bá rọ̀, gbogbo kálukú ẹni tí ó lọ lé.
Àgbà ìjòyè ní mẹ́rìndínlógún tí ń bá olùfẹ́ gbìmọ̀. Èmi tó wọn nílẹ̀ Ifẹ̀ òye lágbo.
Gbogbo ẹni tí ó lọ lé lọ́wọ́ alẹ́, àwa ti pọ̀ ní ibùdókọ̀.
Aṣòwò pọ̀ ló
Ó kálukú ń sọ ọkọ̀, èrò ti pọ̀. Gbogbo wa sì gbà pé ọkọ̀ tó bá dé kò lè kó gbogbo wa.
Aládé tó ń ṣẹ̀ṣẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n jẹ́ ọmọ aṣòwò.
Ṣàdédé ni ọkọ̀ kan yọ látọ̀ ọ̀ká tí ń pariwo, "Èrò ẹ wọlé, èrò ẹ wọlé."
Ó ṣe máa yí kó sílẹ̀ òkú òde. Orí aṣojú ilé bàbá tó bí ní lọ́mọ. Àbí ìtẹ́wọ́ onífẹ̀ẹ́ òde. Ọmọ aládé tó nífẹ̀ẹ́ òye lágbo.
Gbogbo wa bá rọ́ wọnú ọkọ̀ nígbà tá à ń gbé èrò ẹ wọlé, èrò ẹ wọlé, ọkọ̀ kan tó jàjà dé.
Ẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òde. Ẹni bá lápò mi kò ní. Bàtà kan jònà ní kúlẹ̀ olùfẹ́ wù mí ní tèmi. Òògùn ojoojúmọ́ ní kúlẹ̀.
Nígbà tá a rọ́ wọnú ọkọ̀,
Omi alẹ́ ẹ̀bẹ̀. Kò tó rọ̀ omi alẹ́ ẹ̀bẹ̀.
ọkọ̀ ńlá ó síná, àwa tá a lè wọlé wọlé, àwọn tí wò lè wọlé wọ́n dúró.
Òjèrè.
Sẹ́ẹ̀mẹ̀ káwọn tó dùn ilé ń kán bá a ṣe ń gbé èrò ẹ wọlé, èrò ẹ wọlé.
Àpò ìtẹ́lẹ̀ olùfẹ́ àkùrí. Aṣákẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ kú mú. Àbàbàjà gbọ́dọ̀ kú ẹsẹ̀. Tètè ní àwọn ọ̀pọ̀lọ́ yìí ó mú lọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀lọ́ ojú mi kù ní ọmọ ọba tí ò ní kọ̀lá. Lọ́jọ́ tí olúfẹ́ ńlọ́gbà mi ọ̀yọ́ ilé ilẹ̀kùn mẹ́rìndínlógún lolúfẹ́ tó owó yarí. Kọ́kọ́rọ́ ilẹ̀kùn wọn ṣe gbogbo rẹ̀. Wọn akọ ẹ̀jọ́ inú, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn aṣọ ọ̀lẹ̀lẹ̀ pírímù pírímù. Mọ̀ ń
Ah, ó mọ̀ ṣe o, Adénúgà, bí mo ṣe ń wo èmi gan rí lójú bíi pé eléyìí ò gbà tó ẹ̀yẹ̀ ni tí mò ń lò pé kò gbé e.
Orí àtàkùn nílé bàbá tó
Àwọn kan dúró ní ibùdókọ̀ nígbà táwọn ti gbọ́ èrò ẹ wọlé, èrò ẹ wọlé, wọn ò gbọ́bi tọkọ̀ ń pè.
Ló sáyé òun sáyé.
Arìn ibùsẹ̀.
Ó ṣe wípé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì ogun. Ọmọ aládé owó, ọmọ akágbọ́ owó rẹ̀ mọ́, ọmọ
Àwa débì kan lọ́kọ̀, akójànú ọkọ̀ àbí kọ̀ǹdọ́tọ̀ ọba ní ká máa mówó wá.
Kejì.
Ọmọ ọkọ̀ ní a máa mówó wá o. Tàbá ní ọ̀gá dírẹ́fà, níbo lẹ̀ ń lọ gan-an?
Ó yá o. Ó yẹ kí á dúró nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ òkú ilé Ifẹ̀, ọmọ aládé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ kan tó dé fi méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba.
Ẹ̀kọ́ra burúkú ní bọ́rù wọn lọ́sọ̀rọ̀. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbẹ́rọ̀ ọ̀lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàdo èyí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàdo èyí ń bẹ lọ́sì ọ̀ọ́ni? Àgbàjọ ní 16 tí ń bá olùfẹ́ ìgbìmọ̀. Èmi tí wọ́n nílẹ̀ ìfẹ́ òye lágbo, ó nílé ìnáwó tó.
A bi ọlọ́kọ̀ yìí pé ọlọ́kọ̀, níbo lọ ń lọ? Ọmọ ọkọ̀ yẹn, kọ̀ǹdọ́tọ̀, òun náà ń bi wá léèrè pé níbo là ń lọ.
Ọba tó nílẹ̀ lẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ń sẹ́sẹ̀ ṣọ̀gbọ̀rọ̀kọ nígbà tó jẹ́ ọmọ àṣòkò. Ẹ̀lẹ́ ọmọ àdúgbò tí pẹ̀lú mìíràn lọ́lẹ̀, ọmọ olówó ìṣẹ̀fà ikú mo sì lè òkú òde. Orí àṣà nílé bàbá tó bí yín lọ́mọ, àbí ìtẹ́kọ̀ọ́ nífẹ̀ẹ́ òní, ọmọ aládé kò nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kí yín kí yín, ẹ̀yin ọmọ akáwọ́ owó rẹ̀ mọ́.
Ọwọ́ ayé wa yí pé
Nígbà ńlá gbogbo mi kò
onímọ́tò tó gbé wa kò mọbi tá à ń lọ.
Ògùn ojoojúmọ́ ilé múlẹ̀ wọ́n tún mí lọ. Tòóró omi alẹ́ ẹ̀fẹ̀. Kò tóóró omi alẹ́ ẹ̀fẹ̀.
Àwa tá a wọlé sínú ọkọ̀ náà, àwa náà mọbi tọ́lọ́kọ̀ ń lọ.
Olóògbé òjèrè ọmọ olùkú ṣàwérèpé tó ṣàwérèpé. Ó kẹ́yìn kò lé àdúgbò tó dàbàṣà. Àpò ìfẹ́.
Èdè àìyedè bá ṣẹlẹ̀ láàrin àwa tá a wọkọ̀ àtọlọ́kọ̀.
Tètè ní àwọn ọ̀pọ̀lọ́ yìí ó mú lòdò náà ẹgbẹ́ ọ̀pọ̀lọ́ ojú mi wò mí ọmọ ọba tí ò ní kọ̀.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwa tá à ń pè fún orílẹ̀-èdè Yorùbá, bẹ́ẹ̀ ló ṣe rí o.
Mẹ́rìndínlógún lolúfẹ̀ẹ́ owó yarí kọ́kọ́rọ́ ìjẹ ni wọ́n tún ṣe gbogbo rẹ̀.
Ó wá yé mi wípé àwọn aṣíwájú wa tí wọ́n ń pè wá pé káká lọ sílẹ̀ lérí, wọn ò mọbi tí wọ́n ń lọ. Àwa tá a wọnú ọkọ̀ náà mọbi tá à ń lọ.
Mo sì tú ọmọ mo sọ mo wàrà lẹ́yìn ọmọ olówó ìṣẹ̀mbáyé.
Ó dá àwọn èrò ọkọ̀, ibi báyìí làwa ń lọ.
Ọmọ Oòduà.
Àwọn tá a wọnú ọkọ̀ wọn lọ́nà àwọn ọ̀gbàbẹ̀.
Olùsayé ògbàgbà yìí lọ́jọ́ orí òde àgbáyé.
Ṣe wá rí tí ń ṣẹlẹ̀ láàrin wa, àwa tá à ń pariwo orílẹ̀-èdè Yorùbá Nation?
Ọmọ àtàwọn owó rẹ̀ mọ́.
Ní oṣù tó lọ làwọn kan jáde tí wọ́n ní pé á gba orílẹ̀-èdè tiwa, ẹ̀ lọ́ máa ṣe passport, ẹ̀ lọ́ máa ṣe òfin.
Ilé Ifẹ̀.
Oṣù tó lọ́mọ̀ kọjá o, àgbá o, àgbá o.
Ọmọ aṣòwò.
Nígbà ó tún yá, àwọn kan tún jáde, wọ́n ní Yorùbá Nation
Ọyẹ.
á gbà lọ́dún yìí, á gbà lọ́dún tá a wà la máa kúrò ní Nàìjíríà.
Aládé owó nífẹ̀ẹ́ ọ̀ọ́ni ọmọ ọ̀kan ṣoṣo ní méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òye ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́.
Gbogbo ẹ̀yin tá ẹ̀ gbọ́ mi dáadáa, ní faradà, ẹ̀ rí wò lórí YouTube èyí tí Glo sọ mí dà mú o. Glo, ìwọ lọ sọ mí dà báyìí. Ó dàbí oríkì bàbá mi Ìbíkúnlé Olókè alágbàlá jáyàjáyà, bàbá kú ẹjọ́. Bàbá mi Ìbíkúnlé gbé ogun, ó lóun fẹ́ gba Ẹdẹ kọjá.
Ilé ìnáwó tó ní wọ́n ti mọ́ wáyé.
Tìmí Ẹdẹ ní mẹ́gbàlú mi kọjá.
Aṣòwò pọ̀ lójú ọmọ.
Ìbíkúnlé lè mi balógun ilẹ̀ Ìbàdàn. Ó dà o, ìní gbàlú rẹ kọjá, àmọ́ ìdúró tì ọ́. Ọba dúró lórí oko ẹ Tìmí Àgbàlé. Bí bá ń foko rẹ̀ jẹ, kò jẹ́ wọ́n lè jáde láàrin ìlú. Ó ṣe ogun mọ́pẹ́ ń bá jáde ẹrú àgbàlú.
Orí àṣà nílé bàbá.
Jẹ́bẹ́ wá ti lọ kítìmì, bàbá ẹ̀ lọ oko ni.
Nífẹ̀ẹ́ òye lágbo.
Ìbíkúnlé lọ sọ mí dà báyìí.
Yìí kì í ẹ̀yìn ọmọ.
Bàbá ẹ̀ jẹun ni.
Ẹ̀rù jẹjẹ nífẹ̀ẹ́.
Ìbíkúnlé lọ sọ mí dà báyìí.
Bàtà kan.
Bàbá ẹ̀ wẹ̀ ni. Ìbíkúnlé lọ sọ mí dà báyìí.
Ní múlẹ̀ wọ́n tún.
Ìtàdénúgà sọ mí dà rèé o. Èyí ló jẹ́ káyìn tẹ̀ ń wò mí lórí Facebook kọ́ máa ṣẹ́jú pẹ́pẹ́pẹ́ o, kọ́ máa múná lọ.
Olódò ọ̀sàrà, ọmọ olódò òjèrè, ọmọ olódò ṣàwérèpé tó ṣàwérèpé, ó kẹ́yìn kò lé àdúgbò.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀ rí mi wò dáadáa bí ìran lórí YouTube nígbà tá a bá tún gbé síbẹ̀.
Ọ̀rọ̀ ẹsẹ̀, tètè ní àwọn ọ̀pọ̀lọ́ yìí ó mú lòdò náà ẹgbẹ́, ọ̀pọ̀lọ́ ojú mi wò mí ọmọ ọba tí ò ní.
Sparknet àbẹ̀wò lẹ pé a tún gbìyànjú, a tún ní nítorí spy ò dọ́dọ̀ wá níbi tá a wà yìí, a ní Sparknet yẹn.
Wọn akọ ẹ̀jọ́ inú, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn aṣọ ọ̀rẹ́dẹ̀ pírímù pírímù. Mọ̀ ń wó lọ́wọ́, mo ti sẹ̀ ọ̀rọ̀ sáyé, mo kò tó owó, mo kò tó ọmọ, mo sọ mo wàrà lẹ́yìn ọmọ. Ọmọ olówó ìṣẹ̀mbáyé kò sí lè tó kò lé orí àtàkùn nílé bàbá tó bí yín lọ́mọ, ọmọ Oòduà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bá tiẹ̀ ẹlẹ́sẹ̀ márùn-ún ló sáyé ògbà sáyé nígbà tí omi kò dé àgbáyé jẹ́? Tó ṣe wípé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì omi. Ọmọ aládé owó, ọmọ akáwọ́ owó rẹ̀, ọmọ Ifẹ̀
Bí mo ṣe ń bá bọ̀, àwa rí wípé ọkọ̀ tá a wọ̀, àmọ́ ibi tọ́lọ́kọ̀ ń wà wá lọ.
Ọmọ aṣòwò.
Bíwájú lọ́lọ́kọ̀ ń wà wá lọ ni, bẹ́yìn lọ́lọ́kọ̀ ń wà wá lọ ni àmọ́.
Ọjà ìjà ní nífẹ̀ẹ́ òní lágbo. Ọmọ ògbóró nílé Ifẹ̀, ọmọ aládé owó nífẹ̀ẹ́ ọ.
Ìní jẹ́ pé àwa Yorùbá, ẹja ronú wa.
Àìdúró bá wá nífẹ̀ẹ́.
Àwọn kan ń bẹ o tó ṣe wípé nínú àwọn tá à ń pè fún Yorùbá Nation, ọ̀tá àlọsíwájú ni wọ́n. Wọ́n wá fi wọ́n dalẹ̀ Yorùbá láàmú ni. Irú wọn ọ̀sẹ̀sẹ̀ mọ́ sẹ́kọ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ nífẹ̀ẹ́ ọ̀ láyé níbi tí bàbá wa gbọ́rọ̀ ọ̀lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbà?
Wọ́n ti ń dìtẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀. Àbẹ́ẹ̀rí tí wọ́n tún gbé jáde nípa Démọ́lá Omíyalé. Mo kí ọ o, Ìgbòho Òòṣà, olóyè Sunday Ìgbòho.
Ọmọ aṣòwò ọmọ arọ́mọdé.
Ìgbà ọdún ọdún kan ní lókè èèpẹ̀. Nígbà tí ìjọba àpapọ̀ lọ kọlu ilé olóyè Sunday Ìgbòho lẹ́yìn tí gbogbo àgbáyé bu ẹnu àtẹ́ lù.
Ọ̀rọ̀kọ nígbà nínú bí ọmọ aṣòwò.
Démọ́lá Omíyalé wà lára àwọn tí wọ́n kó lọ Àbújá. Ojú ẹ̀ rí tó. Nínú rẹ̀, ó pàdánù ọ̀pọ̀lọpọ̀ dúkìá ní Démọ́lá Omíyalé. Ìyá rẹ̀ mà kú. Àfi bá a ṣe rí ọ́díò kan táwọn ọ̀tá àlọsíwájú ń gbé jáde tí wọ́n ní Démọ́lá Omíyalé wà lára àwọn tó fẹ́ gba àbọ̀dè. Ó mà ṣe o, ó mà ṣe o. Démọ́lá wá bínú tán, ó lóun ó fi Yorùbá Nation sílẹ̀. Démọ́lá, gbogbo ẹ bá ti wà nípò wájú wọn a máa kú. Démọ́lá mi Omíyalé, ó là kàyè ní ọ̀. Ọ̀gá rẹ̀ Sunday Ìgbòho, kí ni Yorùbá fi sú? Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí ni Yorùbá fi sú? Démọ́lá mi ọ̀wọ́n, Yorùbá èfìrè sanre ibi wọ́n máa fi ń súyàn. Démọ́lá ò ṣe ń torí àwọn ẹ̀ka ìyẹn, ò ṣe ń torí ìlú ni. Kí ló burú bíi pé ká ṣe ètò ìlera fáwọn èèyàn? Wọ́n ní Démọ́lá ó ti fẹ́ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú o, wọ́n ti ń lò ó, Tinubu ní o, ẹgbẹ́ kìíní kan ní àlọ́ lè yùn.
Ọmọ Oòduà.
Àníṣe ọkọ̀ Yorùbá Nation tá a wọ̀, àwọn tó já síwájú wa wọn ò mọ àmọ́ ibi tí wọ́n ń lọ. Wọ́n kàn pèrò sọ́kọ̀ ni, àwọn gan ò mọ ibi tí wọ́n ń lọ. Èmi fi ń da yín lójú sẹ́ kí èèyàn máa sọ fún wa pé a gba Yorùbá Nation ní December lọ́dún yìí, níbi lọ́dún tó kù oṣù 2, irọ́ pátá gbà ni. Ààrẹ òpìtàn lèmi, èmi mọ ìtàn mọ̀lẹ́ ríran nílẹ̀ Yorùbá, irọ́ lè yùn. Ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra o nípa ìpèpè tá à ń pè lórí rálì tá à ń pè. Ẹ rí nígbà tọ́rọ̀ Yorùbá Nation ti bẹ̀rẹ̀, ilé àwọn ọmọ Yíbò ilé wọ́n ti mú wa mọ́ra. Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ Peter Obi bẹ̀rẹ̀, àwọn ọmọ Yíbò wọ́n gbé jùlẹ̀, ọ̀rọ̀ Obi ni wọ́n ń pariwo. Gbogbo rálì tá a ṣe ní London jẹ́ ráwọn ọmọ Yíbò mọ́, Peter Obi ni wọ́n ń pariwo. Yorùbá, ẹ ronú. Ẹ ti gbàgbé páwọn Yíbò wọ́n dáwó lọ́wọ́ lọ́jọ́ sí. Àwọn Yíbò wọ́n bà Nàìjíríà jẹ́, àwọn Yíbò wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́, àwọn Yíbò wọ́n ń kílèmù páwọn làwọn lè kó.
Èèyàn rẹ̀ tó tún wá sí wọ́n wáyé ọmọ aṣòwò ọmọ arọ́mọdé òdòdó aṣòwò pọ̀ lójú ọmọ bá nífẹ̀ẹ́ ìṣòwò. Àbú ìtẹ́lẹ̀ onígbà ọmọ ọba tó nílẹ̀ lẹ́sẹ̀ omi ọmọ aládé tó ń ṣẹ́ṣẹ́ ìṣòwò nígbà nínú bí ọmọ aṣòwò.
Ẹ jẹ́ á ronú wa ọmọ Yorùbá, ẹ má jẹ́ á gba ẹ̀tàn, ẹ má sì jẹ́ á gba ìlúrú. Ta lẹbìnrin tó gbé fọ́nrán yìí síta? Ta ni fọ́nrán yìí kọ́kọ́ dé sọ́dọ̀ rẹ̀? Àbí ó wà lórí ètò kan ni? Ẹ jẹ́ á mọ̀.
Kì í ẹ̀yin ọmọ akápá owó rẹ̀ wọn ẹ̀rù jẹjẹ nífẹ̀ẹ́ òòrè ẹni bá owó mi kò ní.
Démọ́lá Omíyalé lọ́wọ́ aṣọra rẹ̀ di àrẹ̀mọ Aólẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní bu èpè jólẹ̀. Ẹ̀ Démọ́lá, mọ̀ wulẹ̀ ṣépè, ẹ̀ mọ̀ wulẹ̀ ṣépè, mọ̀ ṣépè. Yorùbá ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní payẹ̀ká bínibí títí ń ṣekú pani. Démọ́lá, bó wulẹ̀ ṣépè, alálẹ̀ ilẹ̀ Yorùbá ó rìnà rọ́kùn kálukú.
Ọ̀pọ̀lọ́ inú òun yóò tó lẹ́gbẹ̀ẹ́ ọ̀pọ̀lọ́ ojú mi kù ní ọmọ ọba tí ò ní kọ̀lá. Lọ́jọ́ tí orúkọ ńlá
Ọ̀pọ̀lọpọ̀ ọ́díò wọ́n fi sọwọ́ sí mi, ààrẹ ẹlòmíì lè mọ̀ fọpọ̀ ẹ̀ sí òun lálàá, òun ríran ojú ẹsẹ̀. Mọ́ máa ń block rú wọn dànù lórí WhatsApp ni. Ìwọ lọ ń lálàá ló ń ríran, aláwo ló ń rí ló ń ríran. Ìwọ ọ̀bá lálàá ni ìwọ àwà bá o lálàá ríra rẹ. Ìwọ lọ́mọ alálàá sí Nàìjíríà, ìwọ tó gangan ríra rẹ, ìgbésí ayé rẹ ọmọ bọ́lọ́run ó ṣe tò. Àwọn tí wọ́n ń gbowó gbowó tí wọ́n ń gbowó lọ́wọ́ yìí á ṣètìtú o, á ra màálù o, á ra kinní kan ṣètùtù ọmọ ọgbà ẹ̀ mọ̀ tanra yín.
Ọmọ àtàwọn owó.
Ayé tá a wà, ìrònú thinking and plan láyé tá a wà, ayé kọ̀ǹpútà la wà, ayé kẹ́nìkan máa gbé èèyàn ní mugun, kò sọ́bọ̀ kankan ní dẹ̀rìn.
Ìlú àwọn akọni ní í ṣe ilẹ̀ òye lákòókò.
Wọ́n fi ibi sún Démọ́lá, Démọ́lá bínú tán, Ọlọ́run ò sí nínú Yorùbá Nation mọ́, wọ́n fi ilẹ̀ fún yín.
Ó yá o.
Èèyàn bínú tán.
Ọmọ òkú ilé Ifẹ̀.
Démọ́lá, ìbínú tẹ̀mí ààrẹ òpìtàn, ó rí pé gbogbo ẹgbẹ́ tí wọ́n ń ṣe ẹ, wọ́n ń dẹ́gbẹ́ kẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ́gbẹ́ kankan, ibi gẹ́gẹ́rẹ́ là ń bá gbà. Tèmi ni pé bò ń lẹ Yorùbá ó ṣe lílọ síwájú, ẹ má komi pọ̀ máwọn olè. Wọ́n gbowó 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 lọ́wọ́ àwọn èèyàn lórí WhatsApp, lórí kinní kan, àwọn fẹ́ ṣe kinní kan, owó ọ̀ǹdà gbogbo ẹ̀ kàbìkàbìkàbì wíì.
Àgbà ìjòyè ní 16 tí ń bá Olúfẹ̀ nígbìmọ̀.
Níbi orílẹ̀-èdè tó bá fẹ́ dáa, nígbà tí ọ̀rọ̀ Awólọ́wọ̀ bẹ̀rẹ̀, kí lọ́jọ́ orí bàbá wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó fi ń jà fún ìran Yorùbá?
Lápò ó nílé
Nígbà Bọ́lá Ahmed Tinubu bẹ̀rẹ̀, kí lọ́jọ́ orí Bọ́lá Ahmed Tinubu?
Ìjọ̀jọ̀rọ̀ kò nílà yìí.
Ẹgbà tó fi bẹ̀rẹ̀ NADECO, tó bá dé gómìnà tó bá dé lónìí.
Ọmọ ajíwó ní pẹ̀lú.
Ẹni tí ó bá léwájú fúnlẹ̀ Yorùbá kì í járúgbó, ọ̀dọ́ ni tí ó lè lo òkè, tí ó lè lo òdò, tí ó sì lóko rẹ̀ nínú òwe.
Ọmọ aládé nífẹ̀ẹ́ òye lápò.
Ẹ múra sí, ẹ jẹ́ wọ́n máa gbé yín mọ́ra, ẹ jẹ́ wọ́n máa tàn yín. Mo máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ń tá a rí kọ́ la lè sọ ọ̀rọ̀ mi ò jẹrà mọ́ wá ń kù, àmọ́ kẹ́kẹ́ bá fẹ́ gbọ́rọ̀ ara rẹ̀, á tú gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ojoojúmọ́ ilé múlẹ̀ wọ́n tún mi lọ.
Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun.
Òtòrò mi alẹ́ Ifẹ̀.
Nítorí tá a bá sọ̀tàn, tá a bá pariwo, tá a là á ní àókàrí ààrẹ Lájí Àbáàsì tí Yorùbá Nation ló ń ṣe.
Mo kẹ́yìn kò lé àríkẹ́.
Ìjọ tá a bá wá sọ fún wọn yí pé àlá àkọ́kọ́ gba regional wa padà ná, eléyìí ní òjò ṣeé ṣe fún wa ká tó gba Yorùbá Nation, wọ́n mọ̀ ní wọ́n ti gbówó fún ni, olóṣèlú ló gbówó fún un. Kémi wá máa parọ́ tẹ̀yìn, kí n máa tẹ̀yìn pé a gba Yorùbá Nation lóṣù yìí gẹ́gẹ́ bíi tí bàbá wa sọ, irọ́ pátágbáà ni. Wọ́n lọ gbé bá gbogbo àwọn onílàákàyè káàkiri gbogbo àgbáyé, wọ́n ní pé ta ní sọ eléyìí.
Ìṣe ọ̀rọ̀ ayé mo kú owó, mo kú ọmọ, mo sọ gbogbo ara lẹ́yìn. Ọmọ olówó ìṣẹ̀mbáyé kò sí.
Wọ́n rán Sunday Ìgbòho lọ sí igbó Kútọ́nù láti ọdún tó lọ, kò tí ì padà dé.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ bá tiẹ̀ ẹlẹ́sẹ̀ márùn-ún ló kẹ́yìn ògbà sáyé níjọ́jú?
Ọ̀pọ̀lọpọ̀ máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ̀, wọ́n sì fi gbowó gbowó lórí agbágbé. Àwọn fẹ́ ṣètùtù o, àwọn fẹ́ ṣe kinní kan bá àtẹ̀tí ọ̀pọ̀lọyè Sunday Ìgbòho sọ̀rọ̀ rí.
Nífẹ̀ẹ́ òdòdó, òkè tí wọ́n lè ní lọ́rẹ̀ ilé ìfúnṣẹ́ ọjọ́ kejì.
Gbogbo bí ṣe ń lọ la mọ̀, ṣùgbọ́n tó bá yá àlá òfòkò ọ̀lẹ́ hàn.
Yorùbá ọmọ aṣòwò.
Ẹ lọ máa ṣe ní ẹ máa ṣe passport o, passport tí wọ́n gbọ́dọ̀ rí lọ́wọ́ yín tí ọ̀wọ́ bì kankan láyé. Bí federal government bá rí treason ni ó tọ̀ ọwọ́ gà o.
Ọmọ
Ẹ máa lọ ṣe òfin tá a lò ó.
aṣòwò méjì pààrọ̀.
Ó mọ̀ ṣe o, àyíwo lẹjọ́ ń kóra yín jọta ní parọ́ tẹ̀yìn.
Ẹni tó dúró bá nífẹ̀ẹ́ òdòdó.
Ilẹ̀ Yorùbá kọjá bẹ́ẹ̀ ṣe ro.
Ẹ̀kọ́ra burúkú ní bọ́rọ̀ wọn lọ́sọ̀rọ̀. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbẹ́rọ̀ ọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀kàrẹ̀.
Níbẹ̀ lápá ọ̀tún.
Banìrẹ́ onífìlà èmi lọ́kàn ni mo dé.
Ìjòyè ní mẹ́rin.
Mo ti sọ̀rọ̀ nípa àmì fún wa tipẹ́tipẹ́, kìí ṣègbà àkọ́kọ́ ní tí ó wà nínú fìlà tí mo ti ń dé bọ̀.
Tó tún rántí mọ́.
Àmọ́ mo mọ̀mọ́ dé eléyìí lónìí ni, lónìí olónìí mo mọ̀mọ́ dé ni. Ẹ̀tẹ́ bá wò ó dáadáa, ẹ jẹ́ tún gbé fún wa kárí ẹ̀ tí jẹ́ gbé fún wa ó ní. Mo mọ̀ọ́mọ̀ dé lónìí ni, òun leléyìí mo mọ̀ọ́mọ̀ dé ni. Àmì kìí ṣaṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ní àmì, òun náà lò ní. Tẹ́ bá lọ wo gbogbo àwọn adé ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá, ìtẹ́mọ̀ bá lára àwọn adé nílẹ̀ Yorùbá ní àmì ilé mọ̀ bá lára àwọn adé nílẹ̀ Yorùbá.
Ọmọ aládé nífẹ̀ẹ́ òye lábẹ́.
Tẹ́ bá lọ wo àga tí àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n gbé fún Queen tó wàjà, Elizabeth tó wàjà, àmì tí ń bẹ lára àga méjèèjì tí wọ́n ṣe fún ni. Nínú àwọn dúkìá mẹ́sàn-án tí Queen ò jẹ́ fi ṣeré, àga ẹni àkọ́kọ́, torí wípé ó nítumọ̀ púpọ̀ tí wọ́n ń gbé fún láti ilẹ̀ Yorùbá gbé fún.
Ọmọ òwe jà rárá, ọmọ olùkọ́ ọ̀tàrà, ọmọ olùkọ́ òjèrè.
Ẹ bá wá lójú inú, tó bá ti rí àmì lásìkò kan tó bá ṣẹ́yọ, tó bá sì jọmọ Yorùbá, tó bá jẹ́gbọ́ ọmọ aládé, yóò mọ̀ kìí ṣe àwọn òpìtàn aláfẹnujẹ́ o, àwọn olùwádìí ìjìnlẹ̀. Kí ni àmì gangan? Kí ni àmì gangan? Àsìkò ń bọ̀ tí wàá sọ̀rọ̀ lé lórí bóun ló ṣe bẹ̀rẹ̀ àti ibo ló wà, gbogbo òpìlẹ̀ rẹ̀ yìí tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀.
Wọ́n á kọ ìjọ ẹ̀yìn, wọ́n á kọ ìjọ ẹ̀yìn, wọ́n á ṣe ọ̀rẹ́dẹ̀ pírímù pírímù, wọ́n kò lọ́wọ́ mo ti ṣe ọ̀rọ̀.
Ọ̀kàrẹ̀ ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, ó ní gbogbo lédè ilẹ̀ Yorùbá pátá ló wà, àjogúnbá àmì ni.
Orí àtàkùn ilé bàbá tó bí nínú.
Àmì làwọn òyìnbó mú lọ sílẹ̀ Haúsá táwọn náà fi ń sára àwọn tíra wọn. Ẹ lọ wo gbà mo ti fi ogbò ọ̀pọ̀lọpọ̀ àwọn adé hàn wá. Bóyá kí n tiẹ̀ wá ṣètò lórí ẹ̀ lọ́la. Ẹ̀ tí bá wá ṣètò lórí ẹ̀ lọ́la, ẹ̀ tẹ́ bá fẹ́ so nígbọ̀wé ètò tọ̀la nípa àmì, ẹ lè kàn sí mi lórí +2348023687432. Iná mo ti píìnì síbẹ̀ tó ló dùn mí gan o. Dátà mi tí wọ́n fà lọ, ó dùn mí gidi gan tí Adénúgà fà lọ.
Ó yá o, ó yá ká ìfẹ́ òní lágbo, ọmọ òkú nílé ìfẹ́, ọmọ
Ilé káwọn ọmọ Yorùbá, ẹja jí lójú oorun, ẹ má jẹ́ wọ́n tẹ̀ wá, ẹ má jẹ́ wọ́n tẹ̀ wá.
Àgbẹ̀ rẹ̀ kó bá nífẹ̀ẹ́ o.
Ó di ọ̀rọ̀ àdìbò ààrẹ, gbogbo ọmọ Yíbò pátá wọ́n gbọ́rọ̀ Biafra tì, wọ́n gbárùkù ti Peter Obi.
Ìfẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbọ́rọ̀ lẹ̀.
Peter Obi ò tí ì jáde ṣe ìkéde nílùú rẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ti ṣe rálì nìbàdàn, wọ́n ṣe lógùn, wọ́n ṣe lẹ́kọ̀ọ́.
Nígbà olùfẹ́ ìgbìmọ̀.
Mo dúpẹ́ ò lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Èkó náà, ìjójú ó tì wá, mo gbé fún yín.
Ọmọ àsòwò ọmọ ará.
Lẹ́yìn náà ń jáde sí àtìlẹ́yìn pé tiwantiwa lánàá ní ìpínlẹ̀ Èkó, àwọn obìnrin kọ́kọ́ jáde ṣe tiwọn yí pé ó di ó di àṣà ò lè wọlé gbẹ́yẹlé.
Ìṣòro nígbà níbi tí ọmọ àsòwò.
Kò sí nǹkan míì tó mà kan èmi, ẹni tí ó bá dá ògo ilẹ̀ Yorùbá padà, tí ó kọ́kọ́ dá wa padà sí ẹlẹ́kùnjẹkùn tá a mọ mójútó ọrọ̀ ajé wa, èló lè kó wa dé Yorùbá Nation.
Ọmọ
Kìí ṣe onírọ́ àtàláfẹnujá àti ẹlẹ́tàn tá à ń ṣe ẹ̀já aṣọra. Àwọn tó ń ṣe Yorùbá Nation tọkàntọkàn ń bẹ, ṣùgbọ́n onírọ́ lọ́pọ̀ jù ká máa fi gbowó.
Nípínlẹ̀ olùfẹ́ wù mí ní tèmi, òògùn ojoojúmọ́ ní kúlẹ̀ wọ́n tún mí lọ. Lóró.
Kéèyàn sọ fún mi pé n tá a bẹ̀rẹ̀ lọ́dún kan sẹ́yìn, a sì gba Yorùbá Nation ní December yìí, mo sì ń rẹ̀rẹ̀ ara mi wípé ó ti dá ọ̀dà ọ̀dà báwọn ọbẹ̀ tà báwọn báwọn náà ni ẹ ṣe ṣe é.
Àpò ìṣẹ́ni olùfẹ́ àwùrí, aṣákẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ kú mú, àbàbàjà gbọ́dọ̀ kú ẹsẹ̀, tètè náà.
Àmọ́ Yorùbá, ẹja ronú wa, ǹjẹ́ bí Awólọ́wọ̀ fi wá sí síbẹ̀ náà kọ́ la wà, àbá tó ń jọ àjò rẹ̀ yìí lọ síwájú wò lọ́pàlẹ̀ Yorùbá. Ẹjẹ́ á pera wa o, ẹjẹ́ á gbọ́rọ̀ èébú tì. Ọmọ ṣe o, mo wo ètò kan nígbà tí tẹ́nìkan ń bú ọba odidi Ọ̀nìrìsà, ọmọ sí ẹ̀rẹ́ a sì pa mí. Lájí Abbas, bóyá torí pé mo rìn, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó sọ pé ẹ̀sìn Islam ni wọ́n bí mi sí. Ihun tí ojú mi rí nílẹ̀ Yorùbá, sẹ́mi pé tọmọdé ọba débi ẹ̀rù yóò ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Torí pé ká méjì mo kì bẹ́nu fún ọ.
Owó ọmọ àtàwọn owó rẹ̀ ọmọ ìfẹ́.
Elékòó fún bàbá mi Ọ̀nìrìsà lékè lọ́jọ́ sí. Ọ̀rọ̀ Ifẹ̀ dà lóhùn ìgbòhù. Ilé ṣẹyọ láàfin Elékòó. Aláàfin Elékòó pé Ilé Ifẹ̀. Ó ní mo túbà òun ìjẹ́ tún dẹ́rù ẹ̀wò lásàmọ́.
Ó yá o.
Ọ̀rọ̀ Ifẹ̀ onílé iná tú wọn ká má ṣe é ṣàjọ pẹ́rẹ́ o, onílé orí òkè.
Ọmọ aládé owó ìfẹ́ òní. Àìdúró wá nífẹ̀ẹ́.
Nǹkan bẹ nílẹ̀ Yorùbá, ẹja ṣọ́ra o.
Ẹni tó dúró.
Àwọn ọba kan ti ṣépè fún ìran kan tí ìran wọn ò tún gbérí mọ́. Tẹ́ bá ń wo àwọn ìran kan tó ṣe pé ẹ̀rẹ́ nìkan tó yanjú nù wọn, òsì náà ni wọ́n ń bí wọ́n sí, òsì wọ́n ń bá kò láyé. Ẹlẹ́wọ̀ àtọlẹ̀dọ́lẹ̀ àwọn baba ńlá wọn, wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣẹ̀ sórí adé kan rí tẹ́ ti fi wọ́n ré.
Iná ìdílógún tí ń bá olùfẹ́ ìgbìmọ̀.
Ọba Ọ̀jájá ìṣẹ́ńtẹ̀yẹn lè yájú sí o. Ẹ̀yin ọmọléèfẹ̀, èyí èèyàn mi lọ́tùfẹ̀, ẹ fi wọ́n lẹ̀ mọ̀wulẹ̀ fèsì. Ọ̀ọ́ni kọ́là Adéyẹyè kọ́là ń pọ́nlé, Ògúnwùsì ẹni ìtàn Ọ̀jájá kọ́là ń pọ́nlé. Òun gangan lòrìṣà, òun gangan ni Ọ̀ọ̀ni, òun gangan lolúfẹ̀, òun gangan làrólé Odùduwà, òun bàbá wa. Ọmọdé kòrókò ó bojú wẹ̀yìn, ó ní kí ni òòjọ́ lọ́rọ́ olúwẹ́rẹ́ ń jà ni. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ará àwọn tó bú Aláàfin lọ́jọ́ sí, wọ́n tún padà lọ sí Ọ̀yọ́, wọ́n máa ń sa imí ẹran jẹ, imí ẹran ìní ń sà jẹ, á ọmọ ṣe o. Ìmí yìí kú, ẹlẹ́dẹ̀ ajá ló jẹ òkú rẹ̀, á ó kúkú oró. Gbogbo tó bá bá ṣe láyé, Ọlọ́run ló lè bí, torí pé orí ìtẹ́ Ọlọ́run ni wọ́n wà, Ọlọ́run ló yàn wọ́n. Ẹ lọ àbá ọmọ Bíbélì, lọ ka Bíbélì nípa pé bẹ́ẹ̀ ṣe yan ọba fáwọn Ísírẹ́lì ṣáájú làwọn Íjíbítì, gbogbo China, gbogbo ilẹ̀ Yorùbá la ti ń lọ́ba tiwa o. Tọmọdé àbá débi ẹ̀rù, á ní ẹ̀ kí ni kìtò sí tánì kó ṣe. Bàbá mi Àkànmú Akíntọ́lá ilẹ̀ rẹ o, Abbas ni bàbá mi, Sufianu. Bàbá mi ní Ọlọ́run gbọ́ dákun, àmọ́ Ọlọ́run kọ́ kí ló ṣe. Nígbà mo wà nílé Ifẹ̀, nígbà tá a lọ fún ọdún Ọ̀rànfẹ̀ lọ́sẹ̀ tó lọ. Ó débì kan, mo ní ojú tó lé dúró gbọ́dọ̀ kọjá bí o. Àtàrí àjànàkú ni kìí ṣẹṣọ, kìí ṣẹrù ọmọdé. Nígbà èmi náà débì kan, mo dúró. Àwọn ní àárín òpìtàn bíi ti ẹ̀kọ́ ò bíi ti ẹ̀kọ́ máa wọlé bọ̀. Ilé ilé rẹ̀ ó ti kọjá bẹ́ẹ̀. Kó o tó dé, wọ́n ti tẹ́lẹ̀ dì ọ́. Wọ́n ti já mọ̀ bẹ́ẹ̀ kàn ní ọ́ lórílẹ̀ ayé. Torí pé a kì í gbórí ọlọ ká pètè ọlọ. A kì í gbé orí ọta ká pètè ọta. Ẹnìkan kì í gbórí odó ká pètè odó. A kì í gbórí ìkòkò ká pètè ìkòkò. Báyìí bí sẹ́gi bá sẹ́ igi láyé, ìṣẹ́gi sọ̀rọ̀ orí ara rẹ̀ yóò fi rù ú. Wọ́n lọ ti kọjá o, ìwọ gangan ni ìtàn, ìwọ gangan làṣẹ. Wọ́n bí ọ nílùú kan, odò ọmọ ayé, ọmọ ayé ni ọmọ wọlé bọ̀. Ọmọ ṣe o, tàwa ló lé títí ń gbọ́ mi. Inú wa wá ń dùn, à ń fọba wa tayín, inú wa ń dùn. Ọmọ ṣe o. Kí rajaraja tó ra dùgbòlugi, wọ́n kìlọ̀ fún un. Àyè máa jẹ́ ká sajá ẹ̀ lóko. Ẹ kìlọ̀ fọ́mọ yín, Ọ̀ọ̀ni ẹsẹ̀ ní àrífín. Nǹkan bẹ nílé Ifẹ̀ o, nǹkan bẹ nílé Ifẹ̀ o, nǹkan bẹ nílé Ifẹ̀ o. Bí Awólọ́wọ̀ ṣe kàǹkà tó gbòǹgbò tó, kò sọ pé bò ní ó tún Ifẹ̀ ṣe rí, kò sọ pé bò ń tọ̀ ní ìrìsà ṣe rí. Ẹja ṣọ́ra o, gbogbo bímọ bímọ, ẹja tọ́mọ wa o. Ẹ méjà kásà tó rìn wá, àwọn ọmọ àlè, àwọn ọmọ tó ṣe pé àtọ̀ Ìgbò ni wọ́n fi bí wọn, tá à ń rò pé Yorùbá ni wọ́n, àwọn ni wọ́n ń wẹnu sọ́ba lára. Ilé tiwa, ilé àáfàá, ilé ẹ̀sìn nílé tiwa. Àwọn bàbá mi àtọlẹ̀dọ́lẹ̀ àáfàá ni wọ́n pa máa ba búbú fọ́ba, torí wọ́n mọ̀ pé a kì í borí adé jà kó gbé ni. Kò yẹ pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ bá sọ pé Ọ̀ọ̀ni rìsà, àwọn ọmọ tí Ọ̀ọ̀ni mú dúró. Nígbà tó di pé ó ti dayé ọ̀làjú tọ̀ọ̀ni lè ń jáde tí wá bàdàn tí ń lè kó tẹ̀ ń rí lórí agbègbè ẹ̀mọ́ tí wọ́n ń pè lọ́ọ̀ni, àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Ilé mi fi máa ń sọ pé àwọn tí bá ń tú ìdílé Ọ̀ọ̀ni, kinní kan ń ṣẹlẹ̀. Ẹ̀ẹ̀mọ itọ́ Ọ̀ọ̀ni, ẹni tó di Ọ̀ọ̀ni tó jẹ Ọ̀ọ̀ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń bò ní mọ̀ ń bọ̀ bá wọlé tán ní ọmọ pé ṣé bó ṣe rí rèé, òun ti di òòṣà.
Ó mà ṣe àìní lè sọ̀rọ̀ fún yóò ní jẹ́ ká ẹ lè mọ̀ mí gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo mọ̀ nípa ìdí Ọ̀ọ̀ni tí ò lè jáde lẹ́nu mi tó ṣe pé ń gbé sí kùkú ni. Àbọ̀ rò pé táyà bá ti jẹ Ọ̀ọ̀ni bí ìgbà tẹ́ ń jẹ ọba ìlú kan lásán ló pè é. Ó mà ṣe o. Kábíyèsí Ọ̀jájá Ọ̀ọ̀nìrìṣà, má ṣépè fún mi o, má bàǹjà, súre fún mi ni o.
Àgbà ìjòyè ní 16.
Bọ́ ọ bá nílé ìjọsìn ṣọ́ọ̀ṣì tó tóbi tó ṣe pé wọ́n lọ́lọ́run pè tí gbogbo ayé ń wárí fún. Tọ́ ọ bá ní mọ́ṣáláṣí tó ṣe pé nítorí kàdé àbálẹ̀ súnà àbí ọ̀kásà látùjọ tí gbogbo ayé ń wárí fún ọ. Mo fọlọ́ ọba bíọ́ má sọ pé bòǹtọ̀ ní ti jẹ́ ọba ní orírun wa nù, òun ló làṣẹ wa, gbogbo bí wa ibẹ̀ lọ́wọ́ à. Gbogbo bí tá à ń sin nílẹ̀ kílẹ̀ nílẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ ní ń lọ. Àbọ̀ ọmọ nǹkan tí mò ń sọ ni bó nígbà tẹ́ ẹ̀ mọ̀rọ̀ gbọ́ kò jẹ́ mọ̀ ọ́ sọ.
Ọmọ aládé kò nífẹ̀ẹ́ òye.
Ọ̀ọ̀nìrìṣà ilẹ̀ nìkan wá jáde tí ń lanu gbàgà tí ń sọ̀rọ̀ sí. Mo mọ̀ pàtẹ́wọ́ fáwọn tó bí ọgbẹ́ mọ̀ kú ewu ọmọ o.
Bàtà kan jùlọ ní kúlẹ̀ olùfẹ́ wù mí ní tèmi.
Ọmọdé kù rókò ó bojú wẹ̀yìn.
Tòóró omi alẹ́ Ifẹ̀. Kò tóóró omi alẹ́ Ifẹ̀. Inú ọmọ kò gbé jẹ́ rárá. Ọmọ olùkọ́ ọ̀tàrà. Ọmọ olùkọ́.
Ẹ káre, wọ́n làwọn ti bá mi fi dátà sọ́wọ́. Ẹ káre, ẹ ṣé gan ni o. Ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, ó ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́. Wọ́n làwọn ti bá ń ju dátà sọ́wọ́.
Odò náà gbẹ ọ̀pọ̀lọpọ̀ wù mí wù mí ọmọ ọba tí ò ní kọ̀lá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ jójú ó tì mí, ẹ ṣé o, ojú ò ní tì yín láéláé. Ó dùn mí, ó ká mi lára. Ẹ rí i pé mo jáde láàárọ̀, mo fẹ́ ṣètò, àmọ́ mo ti bá sórí agbàgbé tán kí n tó mọ̀ pé wọ́n ti fa lọ.
Olóhùn mo ti sẹ́ ọ̀rọ̀.
Èyí tá a rà tá a tàtà mọ́ra wọn, a rí pé dandandan gbàǹtú ẹ̀yẹ̀ ní í ṣe pọ̀ dàbí ti Glo tí mo máa ń lò.
Òkú kò lè orí àtẹkùn ilé bàbá tó bí ní lọ́mọ ọmọ Oòduà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bá yẹ ẹlẹ́sẹ̀ márùn-ún?
Ẹ má fojú di Ilé Ifẹ̀ o, ẹ má fojú di Ilé Ifẹ̀ o. Nígbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ẹsẹ̀ mo fi rìn káàkiri gbogbo Ilé Ifẹ̀. Bí mo sì ṣe ń lọ ààrẹ òpìtàn. Mo jáde lẹ́yìn ìdágbére fẹ́nì kankan nílé bàbá mi nìbàdàn ní Mọ́tàlá lókè Àdú. Mo wọkọ̀, mo forí lélé Ifẹ̀, mo fẹsẹ̀ mi rìn, mo bẹ̀rẹ̀ sí ní ṣeṣẹ́ ìwádìí kiri, mo lọ ìdí ọ̀pọ̀ Ọ̀rànmíyàn. Gbogbo àyè tó ṣe pàtàkì nílé Ifẹ̀ yìí ni mo ti gba ìmísí. Ìdí nu tó ṣe yí pé kìí ṣe fẹ́nì kankan ló kọ́ mi ní tèmi gangan ní ìtàn.
Àgbẹ̀ rẹ̀ kó bá nífẹ̀ẹ́ òye lágbo.
Ìlọ́jọ́ pé ìtàn tá a bá sọ, ẹni tí ó sọ pé bẹ́ẹ̀ kọ́, onítọ̀hún yóò lọ Ilé Ifẹ̀, yóò darí dé.
Òjòrà ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbọ́rọ̀ lẹ̀.
Nǹkan ń bẹ nílé Ifẹ̀, àyè àṣẹ ń bẹ nílé Ifẹ̀ o.
Àjọ làgbàjọ èyí fẹ́ lọ́sìn wọn.
Ọ̀dà ẹjẹ́ ìjù kan lẹ̀ fún wa lálẹ́, ẹjẹ́ ìjù kan lẹ̀ fún wa lálẹ́ yìí.
Èmi tó wọn nílẹ̀ Ifẹ̀ òye.
Igbá kan ń bẹ ní Ilé Ifẹ̀.
Ọmọ àtò.
Sọ́ra rẹ o, sọ́ra rẹ o, má bá wọn kásà burúkú o, má bá wọn kásà burúkú. Arọ́bàfin lọ bá ń pa o. Bí ọba ọba lé bọ́bọ̀ ọba lọ sọ pé ẹ lọ gbé orí rẹ̀ wá. Má kó orí burúkú ti ẹran àwọn ọmọdọ́mọ rẹ o. Igbá kan ń bẹ ní Ilé Ifẹ̀, igbá yìí ò sí ní
Ilé bàbá tó bí ní lọ́mọ.
Lọ́jì.
Ọmọ aládé kò nífẹ̀ẹ́ òye lágbo.
Mo kí yín náà tún fẹ́ o.
Ìyẹn ẹ̀yàn.
Ẹ jù mí lẹ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀ bóyá wọ́n lè tí wọ́n gbọ́.
Ẹni bá láwọn kò mí kò mí.
Ìgbà tí mo wí yìí,
Olùfẹ́ wù mí ní tèmi. Òun ojoojúmọ́
kò sí nǹkan kan tó gbé dúró, kò sí okùn kankan, òfurufú ló wà.
Kò tó rọ̀ ní alẹ́ Ifẹ̀. Inú ọmọ
Ẹ bá ń béèrè lẹ́ni tó ń bọ̀ nílé Ifẹ̀ pé mo ní gbà yìí wà o.
òde rere. Ọmọ olùkọ́.
Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹni tó ń bọ̀ ní Ifẹ̀ yìí pé adé kan ń bẹ ní Ilé Ifẹ̀, adé àrè là ń pè é. Ẹ bá ń bí pé ṣé bá bẹ ẹnìkan kan wá nù wá lè gbé e.
Tètè ní àwọn ọ̀pọ̀lọ́ yìí ó fi gbogbo náà.
Adé àrè lọ ní ìrìsà máa ń dé lọ́jọ́ tá a bá ń sọdún ọlọ́jọ́.
Lọ́jọ́ tí olúfẹ̀ ń lọ́gbà ní ọ̀dọ́ ilé ilẹ̀kùn 16 olúfẹ̀ tó owó yarí. Kókóró ìjẹ ni wọ́n mú ṣe gbogbo rẹ̀. Wọ́n á kọ ẹ̀jọ́ inú, wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọ́n á kọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọ́n á ṣe ọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù. Wọ́n ò lówó mo ti ṣe ọ̀rọ̀ sáyé.
Ẹ bá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni tí ò mọ nǹkan kan nípa Ilé Ifẹ̀ pé ẹbọra tí ń bẹ nílé Ifẹ̀ Tó ṣe wípé Ọ̀ọ̀ni tó bá kú oríire ló lè rí lẹ́ẹ̀kan láyé. Ẹ̀bọra kan bẹ nílé Ifẹ̀. Ọ̀ọ̀ni tó bá kú oríire ló lè rí lẹ́ẹ̀kan láyé, kò sì tún ní rí lẹ́ẹ̀mejì. Ọ̀ọ̀ni míì lè jẹ́ ó lè má fojú kàn án tí ó fi lu àpèrè rẹ̀ tán.
Ọmọ aládé owó, ọmọ akágbó owó rẹ̀ mọ́, ọmọ ìfẹ́ òye lágbo. Ó fẹ̀sùn rìn fẹ́.
Dìgbòlú dìgbòlú ṣebí ìtọ̀ni ni wọ́n ń wí ni.
Lọ́jọ́ kejì ilé ìfẹ́.
Ẹ mẹ́jà tó ní bá ń ṣe Yorùbá Nation, ẹ mẹ́jà kọlu àwọn ọba wa o. Ìta ń rí níta nípa àwọn ọba, èmi ọ̀sọ́tọ́ba mi ò ti Ọ̀ọ̀ni yàtọ̀ o. Nígbà tó Ọ̀ọ̀ni ti di Ọ̀ọ̀ni, nǹkan tó ti bọ́ sọnù lọ́wọ́ rẹ̀ pọ̀ ju tẹ́ ń rí lọ. Nǹkan tó ti bọ́ sọnù lọ́wọ́ rẹ̀, kò lè sùn bẹ́ẹ̀ ṣe ń sùn, kò lè jẹun bẹ́ẹ̀ ṣe ń jẹun, kò lè jókòó bẹ́ẹ̀ ṣe ń jókòó, kò lè bóbìnrin lò bẹ́ẹ̀ ṣe ń bóbìnrin lò, kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ìwọ̀nba tá à ń rí tá a rò pọ̀ ní í ṣe la rò pà ń rí èyí tí ń jẹ́ Ọ̀ọ̀nìrìṣà gangan sẹ́mi àti ẹ lè rí i.
Ṣé bí má jọ làgbàdo èyí fẹ́ lápá ọ̀tún? Ṣé bí má jọ làgbàdo èyí fẹ́ lọ́sùn ọ̀ọ́ni? Àgbà ìjòyè ní
Nítorí pé ló ń bí mi, mo fẹ́ kọ́rọ̀ yé yín kí n wá sọ gbogbo nǹkan.
lágbo.
Àní igbá kan bẹ lọ́tùn fẹ̀sẹ̀. Igbá tí ò sí, tí ò sókùn kankan tó gbé dúró, bọ́ ọ bá fọwọ́ kàn báyìí, o ò lè rí nǹkan kan lórí rẹ̀. Bọ́ ọ fọwọ́ sí lábẹ́ báyìí, o ò lè rí nǹkan kan. Bọ́ ọ bá wá mú ọwọ́ tó fi yí ipò, ọmọ pé òfurufú ló wà. Igbá tó ń so, tó ṣe pé ń so, ń bímọ, ó sì tún ń gba ọmọ. Mo kí ẹ̀yin bàbá mi lọ́tùn fẹ̀. Ẹ má pa mí pọ̀ mọ́ wọn. Mo mà lọ Ilé Ifẹ̀, mo mà ríran nílé Ifẹ̀. Àbọ̀ rò pé tó bá gbé Ilé Ifẹ̀ lọ́dún 10, sọ rò pé o lè mọ Ilé Ifẹ̀? Bọ́ ọ bá gbé Ilé Ifẹ̀ lógún ọdún, sọ rò pé o lè mọ Ilé Ifẹ̀? Bọ́ ọ bá gbé Ilé Ifẹ̀ lọ́gbọ̀n ọdún, sọ o lè mọ Ọ̀tún Ifẹ̀? Àfi àwa tí wọ́n bá bí látọ̀run tó ṣe wípé wọ́n bí sílé Ifẹ̀ látọ̀run la lè mọ Ilé Ifẹ̀. Ọmọ tí ń wáyé tipẹ́ o sí ọjọ́ orí àbíkúlé tó ti bá bẹ́ẹ̀ bí. Bàbá àgbọ̀ Yorùbá mi yé. Mo ní ọmọ tí ń wáyé tipẹ́ sí ọjọ́ orí àbíkúlé tó ti bàbá rẹ̀. Ọ̀dà gbẹ́lẹ̀ èkó gbéyẹ̀wò níjọ́ wọn ti bí ọmọdé wọn lóyún àgbàlagbà. Bàbá mi Ọ̀nìrìṣà jèbúrí awọ elùgbẹ́bẹ̀ àgbà tí ò bínú ni ọmọ rẹ̀ kù kan. Wọ́n ń bọ́ba lẹ́yìn là ń gbọ́, wọ́n tún ti wá ń bọ́ba lójú rẹ̀. Ọmọ sí ẹja sọ́ra o, ẹja sọ́ra. Ilé Ifẹ̀ kọjá bẹ́ẹ̀ ṣé rò Lájí Àbáàsì bóyá torí pé ìtí mo rí kàbìtì kàbìtì tí mo gbọ́dọ̀ sọ, àmọ́ ìwọ̀fà àlàbá ẹnu rẹ ní ọ̀pọ̀ Ilé Ifẹ̀. Wọ́n ní pé nínú gbogbo ọjọ́ tí ń bẹ láyé, ọjọ́ kan ṣoṣo ni wọ́n fi tu àwọn bàbá mi lóòtú Ifẹ̀. Bóyá lẹ rò pé rọ́ ni wọ́n ń pa. Ọ̀dà o, ọ̀dà o, ọjọ́ 10 ní bẹ nínú oṣù kẹwàá tá a wà yìí. Nínú ọjọ́ 10 yìí, ogúnjọ́ ìní Ọ̀rànfẹ̀ yóò fi ṣe ètùtù tiẹ̀. Ọjọ́ 10 yòókù, àwọn kan wọ́n gbà tiwọn, wọ́n tún gbé ìdílé kan nu ọjọ́ 10. Gbogbo àná la sì nígbà mo fi fọ́nrán síta tí bàbá wọ̀ ní ìrìsà lọ.
Ṣé bí má jọ làgbàdo èyí fẹ́ lọ́sùn ọ̀ọ́ni? Àgbà ìjòyè ní mẹ́rìndínlógún.
Tó bó bá wá wù yẹn gbọ́, bó bá wù yẹn má gbọ́, torí wípé ẹni tá a bá wí fún ọ̀bàjẹ́ ó gbọ́ o, ẹni tí ó bá gbọ́ ìtọ́jú ẹ̀ bá kàn ká fara mọ́. Àìbú ọba nílẹ̀ Yorùbá o, àwa àìbú ọba wa o, Àìsà ọba wa o, àwa èlò àṣà aláṣà. Àwọn èjèèjì àwọn ni wọ́n ń bú ọba, àwọn ni wọ́n ń sá ọba. Torí náà mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ sì já ronú wa, ẹ já ronú wa láwọn ọmọ Yorùbá, pàápàá níbi tí ọ̀rọ̀ Yorùbá dé dúró. Èmi ò ní kẹ́ ẹ tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu o. Èmi ò sì ní pé kẹ́ ẹ má tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n lásìkò tá a wà, ìkóríta mẹ́ta níṣẹ́. Àwọn Yíbò, Peter Obi ni wọ́n gbé lọ́wọ́.
Àwọn Haúsá kan wọ́n gbé Àtíkù lọ́wọ́. Nígbà ó yá, wọ́n taari Ọ̀ṣínbàjò sí wa. Àmọ́ nígbà wọ́n mọ̀ pé kọ̀sọ́gbọ́n táwọn lè dá, gbogbo wọn gbà fún Bọ́lá Ahmed Tinubu. Ọmọ Yorùbá, kí ló wáá ṣe wá o? Àwa jáwọ́ níbi Yorùbá Nation, ṣùgbọ́n kinní kan mo fẹ́ fi ń dà wá lójú. Tá a bá ní Yorùbá Nation ọ̀bọ̀ sí ká, tí ọ̀bá bọ́ sí tá a fi dìbò, níbo la fẹ́ fojú sí? Ókè, kí Fúlàní ó tún máa bájọba lọ. Àwa ni wọ́n ń gbé AK-47 lọ́wọ́ àwọn òríbọn. Ókè náà, ó kí Yíbò lóòótọ́ dà rẹ lọ́dún 8 kí wọ́n fi gba gbogbo Èkó tán. Ṣùgbọ́n Yorùbá, ẹja ronú wa. Ọmọ ẹni èsè ní bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀síndì ọmọ ẹlòmíì ẹ lówe yẹ ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, àwọn ó sì máa sọ fún yín. Awólọ́wọ̀ tẹ́ ń wò wájú mi, ta ló ṣàtakò rẹ̀? Kì í sọmọ Yorùbá ni. Kò sí ọ̀nà kan, ọ̀nà àbáyọ fúnlẹ̀ Yorùbá ni pé ká pera wa látòrí àwọn olóṣèlú, àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè, gbogbo bọ̀rọ̀kìnní, ká pera wa pátá o. Àbọ̀ mi mọ̀ rẹ́ o, àbọ̀ mi mọ̀ rẹ́ o. Tẹ́ bá fẹ́ wà lára àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yìí, ètò wa Ìtàn Yorùbá, àbẹ́yìn fẹ́ máa gba àwọn ọ́díò lórí WhatsApp, ẹ lè kàn sí mi lórí WhatsApp +2348023687432. Títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ Lájí Abbas lórúkọ mi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ orú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Èmi á máa wí pé títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè láyè kó dúró ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè, iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ nìkan, asọ̀tàn lóye, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ̀. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì.